Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ Yorùbá Lágbàáyé tí ó jẹ́ ẹgbẹ́ kan pàtàkì tí ó ń ṣojú ìran ilẹ̀ Yorùbá ni wọ́n kó àwọn ọ̀tọ̀kùlú papọ̀ nílùú Abẹ́òkúta, àwọn tí wọ́n wá àlàáfíà, ìdàgbàsókè, ìlọsíwájú àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá láti jíròrò lórí ìlépa ilẹ̀ Yorùbá lánàá, lónìí àti lọ́la, àti láti ṣe ìmọrírì fún àwọn èèyàn kan tí wọ́n ti kópa tí kò kéré sí àgbélárugẹ àṣà, ìṣe àti ohun tí ilẹ̀ Yorùbá dá lé lórí. Ààrẹ ẹgbẹ́ Yorùbá Council Worldwide, Ààrẹ Ọládọ̀tun Hasan, nígbà tó ń ṣàlàyé àwọn ìlépa tó wà níwájú ẹgbẹ́ ọ̀hún ni ó sọ̀rọ̀ lórí àwọn ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ìlànà rẹ̀ tí yóò mú àǹfààní wá fún àwọn ìran tí a wà yìí àti ìran tó ń bọ̀ lẹ́yìn.
Fún ìdí èyí, ẹ jẹ́ ká fi ohùn kan ṣọ̀kan lórí ìran ilẹ̀ Yorùbá. Pàtó ibi tí ilẹ̀ Yorùbá dó lónìí, tí a bá sọ, á dàbí ìgbà rẹ pé à ń jó àjórẹ̀yìn ni. Ilẹ̀ Yorùbá alókìkí, alọ́lá, a ní ọgbọ́n.
Ẹgbẹ́ yìí ni wọ́n wá fi àmì ẹ̀yẹ ìdálọ́lá fún àwọn èèyàn jàǹkànjàǹkàn fún ipa ribiribi tí wọ́n ń kó sí ìdàgbàsókè ìran Yorùbá. Lára àwọn tí a ti rí alákòóso ìdàgbàsókè ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, Ọ̀gbẹ́ni Ayọ̀délé Ọláwándé tí wọ́n ṣojú fún níbẹ̀, ààrẹ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nílẹ̀ Nàìjíríà, ìyẹn àjọ NAWOJ, arábìnrin Antonia Ifẹ̀yìnwá Ọmọwálé tí ó gba àmì ẹ̀yẹ Yèyé Àtayéṣe Ọmọlúàbí Oòduà Àgbáyé, àti olùdámọ̀ràn pàtàkì kan sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ètò ọ̀gbìn, Ọ̀mọ̀wé Angel Adélájà Kóyẹ̀ àti àwọn èèyàn míì níbẹ̀. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Ọ̀jọ̀gbọ́n Adérẹ̀mí Àjàlá ti ilé ẹ̀kọ́ gíga ti Ifáfitì Ìbàdàn àti Ọ̀mọ̀wé Adéyínká Bello Ọlárìnmóyè ni wọ́n rọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi láti máa ṣe àgbélárugẹ ìfẹ́, ìṣọ̀kan àti àlàáfíà, kí wọ́n sì rí ara wọn gẹ́gẹ́ bí ọ̀kan níbi gbogbo tí wọ́n bá wà, kí ilẹ̀ Yorùbá lè túbọ̀ máa dàgbàsókè kó sì máa fẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i. Yẹmí Dálẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.